Aláròye máa wí o.
Dàpọ̀ Abiodun pẹ̀láwọn ọmọọṣẹ́ ẹ̀, ẹ múra kẹ́ ẹ máa múra yín nígàn. Nígbà tẹ́ ẹ bá ráwọn èèyàn tí wọ́n ń purọ́, àwọn tí wọ́n ń ṣèké, ẹ fi wọ́n sílẹ̀ o, ẹ máa wò wọ́n. Ohun tí kí ẹ sọ fún wọn ni pé bírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lóòótọ́ yóò bá a. Àwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà nídìíwọ́ Nàìjíríà, òpùrọ́, èké burúkú àtàlábòsí pọ̀ nínú wọn. Bí wọ́n bá rẹ́ni tó ń ṣàbùrú, wọn ò jẹ́ wí. Kàkà bẹ́ẹ̀, wọn ó gbóríṣiríṣiì ọ̀rọ̀ jáde, wọn ó máa purọ́, wọn ó máa ṣèké, wọn ó sì máa tan gbogbo ayé jẹ. Lọ́sẹ̀ tó kọjá, àwọn EFCC ránṣẹ́ pé lágbowóká àgbà fúnpínlẹ̀ Ogun, Accountant General, ìyẹn Túnde Arẹ́gbẹ́ṣọlá, àtàwọn mẹ́rin míì. Wọ́n pè wọ́n pé kí wọ́n wáá jẹ́jọ́ kan ni. Àwọn tí wọ́n mọ̀dí ọ̀rọ̀ sọ pé ọ̀rọ̀ tí wọ́n torí ẹ̀ pa àwọn aráabí kò ní í tàsé ìwé kan tí Wálé Adédayọ̀ kọ sí wọn, ìyẹn àwọn EFCC, lórí bí gómìnà Dàpọ̀ Abiodun ṣe ń náwó àwọn ìjọba ìbílẹ̀ mọ́ tiẹ̀ látọjọ́ tó pẹ́ wá. Wálé Adédayọ̀ tí í ṣe alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú East tẹ́lẹ̀ ló kọ̀wé ọ̀rọ̀ náà jáde ní 2023. Ó ti kọ́kọ́ kọ̀wé náà láti fẹjọ́ gómìnà Abiodun sáwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú wọn. Níwèé náà bá dọ́dọ̀ gómìnà ní Dàpọ̀ bá fàbínú yọ. Kíá làwọn ọlọ́pàá mú Wálé Adédayọ̀, àwọn DSS náà mú un, wọ́n sì wọ́ ọ délé-ẹjọ́ pàápàá. Wọn ló purọ́ mọ́ gómìnà, ó ń sọ ohun tójú ẹ̀ kò tó, ó fẹ́ẹ́ dàpínlẹ̀ Ogun rú mọ́ gómìnà lórí. Bẹ́ẹ̀ ohun tí Wálé Adédayọ̀ ń sọ ni pé gbogbo owó tó yẹ kí Dàpọ̀ Abiodun kó fáwọn alága ìjọba ìbílẹ̀ kò kówó náà fáwọn, níṣẹ́ ló ń ná síbòmí-ín, bẹ́ẹ̀ ni ò fáwọn láǹfààní àtààyè láti lè sọ̀rọ̀. Ọmọkùnrin náà láwọn ará ìjọba ìbílẹ̀ àwọn ń béèrè owó, ṣùgbọ́n Abiodun kò fáwọn lówó tó tọ́ sáwọn láti fi ṣe nǹkan síjọba ìbílẹ̀ àwọn. Ohun tó sọ tó di wàhálà nìyẹn o. Èyí tó burú nú ọ̀rọ̀ náà ni pé níṣẹ́ làwọn alága ìjọba ìbílẹ̀ tó kù nípìnlẹ̀ Ògùn sáré sara wọn jọ ni wọ́n bá lọ́ọ́ ká Dàpọ̀ Abiodun mọ́ ọ́fíìsì, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í yíra. Wọ́n ní kó forí jà wọ́n, kó má dá Wálé Adédayọ̀ lóhùn, kì í ṣorúkọ àwọn ló fi ń sọ̀rọ̀ o, ọ̀rọ̀ ara ẹ̀ ló ń sọ. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í kọrin kí Dàpọ̀. Wọ́n ní bó ṣe ń ṣàwọn náà ni kó máa ṣàwọn. Àwọn akíndanidání gbogbo wọ́n torí ọ̀rọ̀ yìí fìyà jẹ Wálé Adédayọ̀. Wọ́n yọ ọ́ nípò alága kanṣu, wọ́n fọlọ́pàá mú un, wọ́n fi EFCC halẹ̀ mọ́ ọn, wọ́n sì sọ ọ́ darọ́, wọ́n dá a jókòó, wọ́n gbaṣẹ́ tó ń ṣe kúrò lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ náà ò sì ju bíi oṣù mélòó kan lọ o. Òun làwọn EFCC ti ránṣẹ́ pè wọ́n lóògùn yìí. Wọ́n ní kí wọ́n wáá ṣàlàyé bí wọ́n ti náwó wọn. Àwọn márùn-ún ni wọ́n ṣà lẹ́ẹ̀kan. Wọ́n ní kí wọ́n kọ̀wé wọn wá. Ojú gbogbo wa ni ó sì ṣe bí wọ́n ò bá ríwèé tí wọ́n béèrè kó sílẹ̀ tàbí tí wọ́n bá fẹ́ẹ́ ṣàrọ̀ǹdaràǹdà ìwé kan. Lóòótọ́ níjọba ìpínlẹ̀ Ògùn ti ní kì í ṣe nítorí ọ̀rọ̀ owó ìjọba ìbílẹ̀ tàbí ìwé tàdédayọ̀ kọ́ ni wọ́n ṣe ránṣẹ́ polùṣirò owó ìjọba Ògùn tí wọ́n ní nítorí nǹkan mí-ín ni. Ṣùgbọ́n nítorí kín ni o? Kí ló dé tí wọn ò lè sọ nǹkan náà jáde síta? Bó bá tiẹ̀ wàá jẹ́ nítorí nǹkan mí-ín náà ni. Òní àgẹ̀mọ́ kú sójú àrò onílé, ọ̀la àgẹ̀mọ́ kú sójú àrò onílé. Bójú ò bá tagẹmọ, ṣé kò yẹ kójú ó ta láàròǹdàn? Ó ṣe jẹ́ pé ìpínlẹ̀ Ògùn nìkan ni wọ́n ń fọ̀rọ̀ owó kíkó jẹ lọ. Báwo làwọn ṣe ń ṣe tẹnu kì í sìn lára fọ́ọ̀kẹ́ẹ̀mù wọn? Ọ̀rọ̀ wọn ò yàtọ̀ sẹ́ni tí wọ́n jọ ní kùmọ̀ mẹ́fà tó ní kinní náà ò dùn òun, bó bá dùn bí ó dùn, ẹnu ẹ̀ lájọ wà yẹn o. Bẹ́ẹ̀ ni kò yẹ kí wọ́n fáwọn alága ìjọba ìbílẹ̀ Ògùn tí wọ́n jáde tí wọ́n ń jójó ẹlẹ́yà tí wọ́n ní Dàpọ̀ Abiodun fáwọn lówó tó tọ́ sáwọn, kò yẹ kí wọ́n fi wọ́n sílẹ̀ rárá. Ó yẹ kí EFCC kó gbogbo wọn kí wọ́n wáá ṣàlàyé ohun tí wọ́n fowó tí wọ́n gbà náà ṣe. Bí wọn ò bá rálàyé gidi ṣe, ẹ rọ́ wọn sí kérémọ́njẹ́. Ìyẹn ó jẹ́kọ̀ọ́ fáwọn tó kù pa ìmọ̀ṣẹ́kọ̀ ọmọ orogún ní jẹ́ kó torí bomi gbígbóná. Bí wọ́n bá torí Dàpọ̀ Abiodun ṣẹ̀wọ̀n, kò ṣe kinní kan. Èyí tó ṣàjàjù ń bẹ̀ báyìí ni pé ẹ kìlọ̀ fún wọn lóògùn o, kí gómìnà wọn má fọwọ́ kan owó àwọn ìjọba ìbílẹ̀ mọ́. Nítorí ibi tọ́rọ̀ ń lọ yìí, gómìnà tó bá ń ṣe bẹ́ẹ̀, ó kó ẹ̀wọ̀n ló ń ro fúnra ẹ̀ o. Èyí tẹ́ ẹ sì ti jẹ tẹ́lẹ̀, kẹ́ ẹ yáa tètè pọ̀ o, nítorí eegun ẹja ni. Ẹ má gbé e mì, ọ̀nà ọ̀fun ò gbé eegun ẹja, ẹ yáa tètè dá padà. Owó tí mo ní mo yá yín yẹn o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.